Iléeṣẹ́ ìfọpo Dangote tún gbọ̀nà àrà míì yọ bí wọ́n ṣe kéde owó àdínkù fún iye tí wọ́n ń ta epo bẹtiró tẹ́lẹ̀. Iléeṣẹ́ ìfọpo Dangote ti kéde pé àdínkù ti bá iye owó jálá epo bẹntiró tí wọ́n ń tà fún àwọn alágbàtà wọn báyìí. Dangote ló fi ọ̀rọ̀ náà léde lójú àtẹ̀jáde kan lójú òpó X rẹ̀ lọ́sàn-án ọjọ́ Àìkú, ìyẹn ọjọ́ ìsinmi tí ó kọjá yìí. Àtẹ̀jáde náà sọ pé jálá epo tí wọ́n ń tà tẹ́lẹ̀ ní ₦990 tẹ́lẹ̀ tí wọ́n mú àdínkù bá, tí wọ́n sì máa tà fún àwọn alágbàtà báyìí ní ₦970. Agbẹnusọ iléeṣẹ́ náà tó bu ọwọ́ lu àtẹ̀jáde ọ̀hún, Anthony, sọ pé àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún àtìlẹ́yìn wọn láti mú kí àlá iléeṣẹ́ náà kó wá sí ìmúṣẹ o. Ó ní iléeṣẹ́ ìfọpo Dangote ti dín iye tí wọ́n ń ta epo bẹtiró láti ₦990 sí 970 fún àwọn alágbàtà. Bí ọdún ṣe ń lọ sí òpin yìí, èyí jẹ́ ọ̀nà láti fi ẹ̀mí ìmoore hàn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún àtìlẹ́yìn wọn láti mú kí àlá iléeṣẹ́ náà kó wá sí ìmúṣẹ o. Anthony tún dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ fún àtìlẹ́yìn wọn fún iléeṣẹ́ ọ̀hún. Ó fi kún pé iléeṣẹ́ náà yóò tẹ̀síwájú láti máa pèsè ojúlówó epo bẹntiró fún àwọn aráàlú lórílẹ̀-èdè Nàìjíríà. Ó parí ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ń ṣiṣẹ́ takuntakun láti rí i dájú pé àwọn pèsè epo bẹntiró lọ́pọ̀ yanturu fún aráàlú kí wọ́n lè máa rí epo rà lóòrèkóòrè. Rotimi Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.